Bí kì í bá ṣe Ọlọ́run àti ẹlẹ́dàá ọmọ Aláàfin Ọ̀yọ́ tó wàjà nínú oṣù kẹrin ọdún yìí, Ọba Lámìdí Adéyẹmí, ìyún Honourable Akeem Adéyẹmí tọ́pẹ́ èèyàn mọ̀ sí Skimeh, bóyá ni ohun tá à ń sọ ìkọlà bá máa sọ o. Pẹ̀lú bí àwọn tí gbàgbọ́ wà yìí pé ọmọ onímọ́tò Park Management Service tìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú bá ṣe máa kọlù lọ́jọ́ kẹta oṣù kẹsàn-án ọdún yìí, ìyún ọjọ́ Sátọ̀dé 2 sẹ́yìn ní ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. A gbọ́ pé ọmọ Aláàfin Ọ̀yọ́ yìí, òde àríyá kan ló ti ń bọ̀ ní ìlú Ilé-Ifẹ̀ tó wà nípínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ni mọ́tò olùdíje kan nínú ẹgbẹ́ òṣèlú APC ó wà ní ara mọ́tò tó tẹ̀lé ọkùnrin náà. Ṣe kúkú mọ̀ pé ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní ọmọọba Akeem Adéyẹmí, kódà òun ló ń ṣojú ìjọba ìbílẹ̀ Àtìbà àtàwọn ìjọba ìbílẹ̀ míì ní ìlú Ọ̀yọ́ nílé ìgbìmọ̀ aṣòfin kékeré l'Àbújá. Gbàrà tí wọ́n láwọn ọmọ ìta yìí tí wọ́n gbàgbọ́ pé wọ́n jẹ́ ọmọlẹ́yìn ọ̀gá onímọ́tò ìpínlẹ̀ Ọ̀yọ́ Alhaji Lamidi Mukaila, ẹni tí gbogbo ayé mọ̀ ní Auxiliary, wọ́n ní bọ́n ṣe rí mọ́tò ọmọ Aláàfin Ọ̀yọ́ àti mọ́tò APC tó wà nù mọ́tò tó tẹ̀lé, bọ́n ṣe rí wọn ní agbègbè ilé epo jẹ́jẹ́ tó wà ní Alákìjà Junction nílùú Ìbàdàn, iná mà lọ kọlù wọn o. Níṣe ni wọ́n ń ju àdá, òkúta àtàwọn nǹkan ìjà olóró, tí wọ́n sì lẹ́nìkan ń pariwo láti ẹ̀yìn fún àwọn ọmọ ìta náà pé kán pa wọ́n, kán pa wọ́n, kán pa wọ́n. Kódà orí ló mà kó ọmọọba Akeem Adéyẹmí, ìyẹn ọmọ kábíyèsí Lámídì Adéyẹmí tó wàjà nínú oṣù kẹrin ọdún èyọ o. Kódà kàbàkàbà ìní wọn ní ọmọ orí adé ló sáré lọ́jọ́ náà tí orí sì kó òun àtàwọn èèyàn ẹ̀ yọ. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ má gbàgbé o, ẹ máa share ìkànnì kiri kí ẹ sì máa sọ fún àwọn tí kò tíì mọ̀ nípa ẹ̀. Bí ẹ bá ní ìbéèrè, ẹ fẹ́ polówó ọjà tàbí ẹ fẹ́ sọ ohunkóhun, nọ́mbà fóònù wa tẹ́ pèrè o: 08052009427. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ oòjíire.